Àwọn ọmọ Yorùbá, èrè ìdí tàbí ní wípé ilé yá nìyẹn o. 200 lábá epo. Mo mọ̀ọ́mọ̀ gbé síbẹ̀ kẹ́ lè rí ní epo ti di èlò lẹ́kìtì ní mo wà o, state capital Adó Èkìtì, 1,150. Ìrìnkèrindò bàbá Èkìtì tún bẹ̀rẹ̀ nìyẹn. Mo mọ̀ pé wọ́n fẹ́ dọ́gbọ́n pa àwa mẹ̀kúnnù lẹ́nu mọ́ ni, pé nígbà tí àtijẹ àtimú bá lé, ibi tán bá tì wá sí la máa lọ. Ẹ́ẹ́, ṣé ẹjọ́ wọn wá ni? Kì í ṣẹjọ́ wọn. Kì í ṣẹjọ́ ẹni tó jàmàlà tí ò ṣọwọ́, ẹni tó fẹ́ gúsí àti nọ́mọ̀ àtẹran ìgbẹ́sẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, nígbà tí ìgbìrà tó jẹ àjẹyó tán, ó ní ẹ fún mi ní two tumbler. Tí a bá padà lẹ́yìn wọn tán tàn wá tá a gbọ́, wọ́n ní wọ́n fẹ́ fi kówó epo. Ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Ìyàwó wọn náà tún jáde síta, ọlọ́run ti gbà fún wọn, àwọn ti ní owó wọn. Kì í ṣowó làwọn ń wá lọ́bẹ̀, kì í ṣowó làwọn ń wá lọ́bẹ̀, but wọ́n ń wá ìyà fún ọmọ Yorùbá lọ́bẹ̀. Ẹjọ́ wọn kọ́, ẹjọ́ wa ni, because we know the right thing to do, but we refuse to do it. Tẹ́ bá tàn wá tán, wá máa fojú wa gbolẹ̀. Ìyá mi kan send fídíò kan sí mi lánàá. Mo wà nínú ìrèkèrìdò, mo ti tún lọ nìyẹn. Àwọn ìyá mi ní kí n má pera mi lálárìnká,